Kí ló tí kinní yìí ń dúró láàárín? Bóyá wrong one mo dẹ̀ fi síbẹ̀. Ah, good morning, updates. Good morning, good morning. Good morning, good afternoon. It's afternoon. Ẹ wo, ó yìí ń ṣe wá bíi pé àárọ̀ ní tábàlẹ́yìn tí wọ́n bá ti ṣe, ó bá ti ṣe overnight báyìí. Ṣàlàáfíà làṣà wà. How are you guys doing? Good morning, good afternoon, good evening. Show me bubble. What's up, everyone? Who is with us? Thank you. Who is that on TikTok saying hello to me? How are you? How are you? Kí ló ṣẹlẹ̀ ní YouTube? Ṣé mi ti bẹ̀rẹ̀ YouTube ni? Mo ti bẹ̀rẹ̀, mo ti tell, I've started. Right? I've started. Is 2010. Ìlú wo nìyẹn? Which country is that? 2010. This is 110 here. Ìlú wo ló gba 7 hours lọ́wọ́ wa? Good afternoon, everyone. This is update, ẹ jọ̀ọ́. Update. Tó bá di ọ̀la, we start our usual. I didn't put topic so that you guys will know what I'm talking about. One on it, there are some rules on TikTok. I just heard about it. So please, if you are giving me GIF, you understand, and I'm not saying anything. I learned they don't want you. It's like you are forcing people to do what they want to don't want to do when you say THANK. You understand? Somebody sent one of their, kí ni ìgbẹ́nu sàn? Somebody sent one of their do's and don'ts to me. So they said there are some things that are not allowed on TikTok. They said there are some things that are not allowed on TikTok. So in case you are, ṣe mọ kíní tẹ máa ṣe báyìí, this is what I will say. This is what I will tell you if I need you to do it for me. I won't say it with my mouth. They say they don't like it. It's one of the things that could bring your page down. They don't like to say LIK pẹ̀lú nǹkan tó parí ẹ̀, the last word, I mean last letter. So you will not hear me say it again. And that it is going to, of course, apply to the other because I'm streaming on all platform at the same time. And there are so many do's and don'ts that I just got up. I mean, there's somebody just told me. I mean, Auntie, and actually Auntie Bola sent it to me. So in case I don't say it, please just help me to do the needful while we are doing the show. Please. I learned they don't want you out. They don't want you. What is the English? Asapu. Kí ló ń jẹ́ asapu? Ẹ jẹ́ n sáré transfer voice note kan téèyàn kan send mi sí mi. That voice note is relevant to what we want to say. Please. So how are you guys doing? Good afternoon. Ẹ̀hẹ́n, Àǹtí Adétutù dé, ẹ ti débí. So good afternoon, wherever you're watching me from. Good morning, good evening. It all depends on your time, wherever you are. Welcome to your platform, Real Talk with Auntie Adunni. And my name remains Auntie Adunni. I welcome every one of you, specially. And I say thank you for joining me this afternoon. Yeah, a lot of things are going on. So many things are we are seeing. Mo ṣẹ̀ṣẹ̀ retouch ẹ̀ ní so kò mo ṣàkàn fílẹ̀ kátẹ́gùn fẹ́ sí mi lórí. Ah, ẹ ṣé o, thank you. Mo kàn fílẹ̀ kátẹ́gùn rọ sí mi lórí ní jèrè. So Chima, I'm fine. Please, on Facebook, 1 minute. I want to transfer something, so I'll be back. 1 minute, please, on Facebook. I need to transfer something, a voice note that we need.
Hello.
Uh-huh. Ah, every one of you, you know as I dey do my thing on this my page. Transparency. Thank you very much for understanding. I'm back on YouTube, on Facebook. And everyone on YouTube, I thank you. I have not seen anyone saying hello to me on YouTube. I don't know what is going on. Are we here together?
Can I see some people, some comments to know if people are here with me? I don't know if it is the system. I can't see any comments, so I'm not ignoring you on YouTube. I'm actually looking at YouTube screen now. I can't see any comments. I don't know what's okay. I just saw now. Lolex, how are you? Naua, good evening. Pastor Mo, I see you. Hey, I'm very sure Yomi is the one giving me that bubble. Yomi Adedeji, where is my wife? I am very sure you're the one giving me that bubble. Thank you. I always love that bubble. Man trip me bàjẹ́. Oh no, mo ń ṣe show lọ́wọ́ àbúrò. You should know I'm online. Àbúrò, if you are watching me, can you call me on this line? 240-351-9287. I'm online. Mo ti rí message ẹ. Good evening, guys. Memuna Yaya, Lola Signature, Olu Yaya, I see you on TikTok. I see you guys. If I can, TikTok name, the way they write it is not the way you write on Facebook. So sometimes I may not get to see your name clearly, but I welcome every one of you and I say thank you for joining me. Okay, you can say it, but I cannot say it. Okay, thank you. Auntie Bola, thank you for getting my back and thank you for looking out for me. Thank you so much. So I welcome every one of you. Tomorrow we'll continue on our talk on enlightenment program. We'll continue on that tomorrow. I just want to bring an update up to, I mean, to you guys because it's very, very important. When I'm doing anything, some of you that has been following me for about 3.5 years or 4 or 3.5 going to 4 years now, you know the way I do my show. You know the way I run my things on this page. You know when it comes to transparency, I don't joke with it. When it comes to accountability, I don't joke with it. We cannot be calling government on something and will be found doing the same thing. Okay, our community will not be better. I have decided to be a role model. I'm a contented person and tílé oge mi ó tó ge jẹ. I must always put my ngbàtí ngbàtí make una no vex, okay? Anyway, update, update. Bobrisky don travel. He don go. We no know where he go, but he don comot for Nigeria. And that's one of the updates. Not only that, we no know EFCC, wetin EFCC try dey cook for us. But the bottom line is that Bobrisky is not the real problem of Nigeria. The real problem of Nigeria is the leaders that we have. Bobrisky is not the one to implement law. He's not the one to carry out law. Nigeria, we all know, is not. Àbúrò Michael, okay, ṣó fẹ́ fún mi l'update ní ó yá pè mí sórí nọ́mbà yìí +1 240 351 9287. You can call me on that line, +1 240 351 9287. When you have leaders wey no get head, na so everything dey be jagajaga. So don't be surprised of what we have. What I tell people is, if you have opportunity, japa, especially because of your children. I know say no be everybody go get an opportunity to japa. If you no get opportunity to japa, maintain your lane, respect yourself. Nigeria jaga jaga, everything scatter scatter. Na im be the thing wey we dey see now. Bobrisky and EFCC, we no know the game wey dem dey play. Bobrisky say dem collect money, they want to cover that aspect, dem arrest am, release am again. So na dem know the game wey dem dey play. Make we no stress ourselves about them, make dem no come kpai person because of their wahala. Now, few was it last week? Yeah, last week I brought out an issue of a widow wey say their im pikin of 18 years was kpai by the church member. And I brought the woman, I brought her to speak. You all contributed money for her. The money you contributed, according to her, I'm going to play all the voice notes, is running into about 100 and 660,000 naira, according to her. Bombay, okay, they don't give you notification. Ah, Okay, I think it's still about the restriction or something. So ẹ má bínú. So people contributed money to her for her, running into about 660,000. When we called her, she said where she is living, she's actually sleeping in somebody's passage, hallway, because the house she was living was where her son was spied and she cannot continue to live in that house. You know, as parents, as mothers, we all contributed, and the money she got was about 660,000 as at yesterday when she called me. So the plan was that, okay, go and rent a place. And I told her, I said, from that money, we might need to get a lawyer for you that will be following you to do the case. I called the police that was in charge. The police said the state is the state against the culprits, that we don't need to get a lawyer. But I still spoke to a lawyer that I said, I want you to monitor this progress of this case for me. And the lawyer agreed. So I called the woman back. I said, from that money with you, the lawyer is going to get something, even if though he's not going to charge us. He's going to be doing some runnings, and I will expect us to give her, I mean, to give him some money, something from that money. So that money, no, I don't know. I said that money is not for you alone. I said not only that, I asked her what she's doing presently. She said she's a tailor, she's a photographer, that she doesn't get job often. I said, okay, from that money, I think you can be able to start another business. She said she has one child left, which is just about 12 years old. I said, so that you can fend for your son and things can be okay for you. So when they started contributing the money, she told me all she had in her account was just 8,000 naira. And I'm surprised as at this morning, in fact, before I slept yesterday, I was online with this woman about 3 a.m. That was why you saw me posting around 2:30 a.m. this morning. I was on the phone with her. That was when I put up a post and said, please, oh, how much do they rent apartments in Abule Egba power line? Some people's a mini flat, I think that's what they call it, room and parlor self-contained. Some people said it's about 600, some said 450, some said 500. That it all depends on the apartments. And I called the woman back. I said, as it is, it is better you go and look for a cheaper apartment. So as at then, I was feeling sleepy. So I called somebody that was acting like my admin in Nigeria. I said, can you call this woman and talk to her? That she doesn't have to rent a room and parlor apartment. Let her go and rent one room so that she will not use all the money. Me, I cannot be coming out all the time to be asking for money for people. Though. I said, call this woman and tell her to rent a room. To my surprise, they say this woman say, if we no go give her money again, make we dey carry ourselves go. I will play the voice notes. To my surprise, this woman say, so when I was talking to her early in the morning, I said, okay, the 600 and something with you, transfer 300 out of the money to the lawyer. Let the lawyer hold that money. I said, go and use 350. 350 should be enough to rent. If let's assume that is the only thing you have, at least you should be able to work with that 350. I said, take the 350 or 360, go and use it for an apartment. Take 300,000, transfer it, let it be with the lawyer. So my plan was that that 300,000, if she rents apartment finish, she settled in that apartment, we can now say, oh yeah, take, go and start a business. Now the woman tell me, say, I will play the voice note, you go hear everything. All these people that their church people will abandon, you will now say you want to help them. They will turn to something else for your neck. She say, make I send account now, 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 now. She's ready to transfer the money back. That whatever we want to give, we should give. And if you don't want to give, she's ready to transfer the money back. I say, ẹ gbà mí. Cold money, money of snow, where people dey work per hour. I'm not kidding you, Obombe. Let me start playing her voice notes. You will hear. Oh.
This woman is even more concerned about money than her pikin. I say make dem tell am say there was a sitting in court last week about her pikin that she has to monitor. She said she's not ready to do all that. Make anybody no stress her. Ah, I will play all the voice notes wey dem take exchange conversation with her. So apparently, this woman is more concerned about getting money than getting justice for her son. She is not looking for any justice, oh. She is interested only in money. So I am coming back, coming out to come and give you feedback. Because of her, I'm supposed to bring, mo ti sọ fún kó bá mi dá gbogbo owó yẹn padà. Kò gbé call wa mọ́. Kò gbé call mọ́. Mi wàá mọ̀ bóyá ó ti gbé o, because I just got another voice note. I said, give us all the money back as it is. And I'm going to deal with that woman. I will get police to go and arrest her. She has to return all the money. Unfortunately for her, I know where she lives. Tó bá wù kó sá lọ, wọ́n á wá jáde. I'm going to play the voice note now. So, wọ́n ní tí kinní kan bá máa ṣe kinní kan, Olúkànbí náà máa ń ké sí. She's normal. She knows what she's doing. She's normal. Ó lóun ò, ó ní kán fi òun sílẹ̀, ọ̀rọ̀ ọmọ kọ́ ló ẹ̀ wípé kán fi òun sílẹ̀, òun ò lè máa lọ sí court kóun máa lọ gbọ́ nǹkan tí ò yẹ kóun gbọ́. Ah. So who is going to go to God court for you? Àwa kọ́ la ní case. Somebody said, "Auntie, could she be suffering from PTSD?" She's suffering from PTSD, but she can say this is the apartment she wants. I don't want that kind of excuse. I don't want that kind of excuse. If she's suffering from PTSD, she ẹgbọ́n nǹkan tó ń sọ, ẹrù òun pọ̀ o, òun níbi òun, she needs a place to put all her loads o. She has a lot of load. But she can remember that she has a lot of load if it is PTSD. No, no. Let's say even yesterday when she was talking to me, she was rude. Ní òru yẹn, she was rude. But I was just like, "Ah, what's going on?" By then, I said, let me calm down. The husband is late. She's a widow. Ọkọ ẹ̀ ti ṣaláìsí. The husband is late. The husband died 10 years ago. So her child, she has two kids. For those who are just getting to join us, who don't know the story, she has two kids. Me, I'm feeling this is an entitlement thing. I called you, I told you pé whatever money they give to you is not going to be for apartment alone. You don't have a job. Part of that money is going to be for, it might be threat, somebody might be threatening her. No, she never told me anybody was threatening her. She never told me that. Okay, maybe you people should listen to the voice note and make conclude. You know, you people contributed the money. Whatever you decide is okay by me. Èmi ò, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́. So whatever you guys decide is okay by me. Because this is so crazy. I was supposed to bring somebody today to need the help. Because of it, mi ò gbé kọ́, mi ò pè ẹni yẹn mọ́. You cannot be looking for trouble in church and be stressing somebody. Despite everything, she's still a member of the church. Wọ́n ti pa ọmọ ẹ̀.
Woman yẹn, ó yẹ kó tún, mo tún ẹ̀ tún sọ fún pé bóyá tó bá ti ṣe kinní yẹn tán o, tó bá gba ilé, kó má gba ilé tó wọ́n. In the process, owó yòókù ó lè fi gba shop. So mi ò tí understand ilé 600 tó lóun fẹ́ gbà. Mo fẹ́ dọ́gbọ́n gba half of that money kó kó sọ́dọ̀ lọ́ọ̀yà. Tó bá wá gbalé tán, ká wá dá padà fún kọ́ àwọn kan ló fi akẹ́ ló fi bá wá shop. Because I don't know what's going on. Ó yẹ máa sọ pé ó fẹ́ lọ gba ilé almost 700,000. I don't know what's going on.
Prince, I agree with you.
Mi ò ní extra money tí máa fẹ́ anybody o. Mo ti stress ara mi, fi iṣẹ́ mi lè máa ṣe ṣò fún wọn. Wọ́n máa tiẹ̀ fowó sí wọn bá ti bá ní ni. Mi ò ṣiṣẹ́ púpọ̀ mọ́. Wọ́n bá ní mi ò lè wá máa pín ìlè wá para mi o. I'm trying my best to help people. But the kò má make it, kò má make it ní complicated. Wọ́n máa máa tẹ̀lé lọ sí court. Ṣé owó lọ́ọ̀yà ni wọ́n máa, lọ́ọ̀yà máa máa fi wọ mọ́tò? Anyway, tó bá máa fi jí àmà sọ.
This was 2 a.m. when I was talking to that my brother that is helping to connect with her ní Naija.
Mo ní èmi fẹ́ lọ sùn. So that was when I sent that message. I will be explaining the voice note. So I told her when I said, look, as it is, I don't know why she's looking for apartment of 600,000. That one was even telling him wípé, telling her wípé next year, how are you going to pay the rent if you rent that kind of apartment? She said she thought we will be renewing the rent for her every year. Ah, and you say she's suffering from PTSD. No, I have to let you guys know, please. Ẹ ní sùúrù.
Yes ma, wọ́n pè mí ní after the call lẹ́ẹ̀kan. Èmi wá sọ fún wọn, mo ní pé kọ́ lọ wá ilé tí ò ní cost wọn more than 350,000. Kọ́ dẹ̀ fún mi lábọ̀ lénìí lénìí. Bó jẹ́ yàrá kan, a room self wà, kò yẹ dandan kó jẹ́ room and parlour self. A room self wà kí wọ́n gbà kọ́ jẹ́ kó yé agent pé gbogbo owó tó wà lọ́wọ́ àwọn ojú 350, àwọn dẹ̀ nídìí ilé. Because agent máa rò pé ó wà lọ́wọ́ wọn tó pọ̀ ni wọ́n ṣe ń gbélé wọn bẹ́ẹ̀ yẹn. So our advice and plan time dẹ̀ ní fún wọn yẹn wà òkè. Wọn mọ̀ pé eventually wọ́n tún lè rí business ṣe nínú owó yẹn, cause àwọn ò ronú lọ bẹ̀.
Ọláyẹmí, thank you. Ah.
So wọ́n ti sọ fún wọn pé jẹ́ kí n mọ̀ latest by the end of today, kọ́ lọ wá èyí tó cheap tó lè kọjá 350. So tó bá ti rí yẹn, we now start from there. Ìyẹn ni mo ṣàlàyé fún wọn.
That's another good idea. Mi ò tiẹ̀ rántí pé one room náà tún máa wà ní self-contained. Kó lọ wá yẹn so that gbogbo yẹn bóyá, because mo ti gbé kinní yẹn síta ń sìn, àwọn èèyàn ní between four, from 400 upwards ní irú apartment bẹ́ẹ̀ yẹn. Ah, ah, kò lè fadúrú yẹn gba ilé náà. Tó bá fẹ́ ṣe gan-an, tó bá pẹ́ ni tó dẹ̀ ṣe kinní ni, tó bá lọ gba yàrá bí táwọn èrò pọ̀ sí, room face me I face you, kó lọ manage ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ ń bẹ̀, kó consider pé òun máa tajà, kó fowó yòókù wá ọjà ta.
Somebody that does not have work o.
Kò sí nǹkan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe. Lọ́ọ̀yà gan, kò sí nǹkan tí lọ́ọ̀yà fẹ́ fowó ẹ̀ ṣe, but mi ò ní fún ní extra money fún pé lọ́ọ̀yà fẹ́ tẹ̀lé lọ́kọ̀ tínú owó yẹn láti máa lò. Téèyàn bá jẹ́ kán ní freedom, wọn á kàn náwó yẹn náà kùnà bí àtàwọn tó ń ya ní phone, because woman yẹn ṣe bí ẹni tó tutù, kó má máa gba ṣó ti yẹ òun. Mo ṣe ń halẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn wípé owó yẹn, ẹ̀yin kọ́ lẹ́ máa, ẹ̀yin lọ́ọ̀yà náà máa gbà lára ẹ̀, ẹ má waste owó o. Ṣèbí mi fúnra mi ni mo sọ lórí social media wípé à lọ́ọ̀yà yẹn ní wípé kò ní ìdí lọ́ọ̀yà, pé government against kìíní ni. But of course lọ́ọ̀yà yẹn máa, wọ́n máa bá mi rán representative tẹ̀lé kọ́ mọ case. Wọ́n ṣe court meet, mo tiẹ̀ ní máa pè, mo gbàgbé. Wọ́n ṣe sitting lórí case ọmọ ẹ̀ ní last week o, tí ò mọ o. Wọ́n ṣe sitting o, I'm not sure. Bá mi pè kó béèrè ma, ok, má pè tí n bá jí pé ṣé ó mọ̀ pọ́n ṣe sitting lórí case ọmọ ẹ̀ níjọ́ Thursday. Mo ní máa pọlọ́pàá yẹn gbà padà gan, mo gbàgbé. So wọ́n ṣe kinní ọmọ ẹ̀ níjọ́ Thursday, òun ò dẹ̀ mọ̀, àbí Wednesday dẹ̀ ni, kò dẹ̀ mọ̀. Wọ́n rántí wọ́n ní kó lọ sí Èbúté Mẹ́ta àbí High Court, Court 3 ní kinní Island, kó lọ síbẹ̀, kó lọ béèrè case ọmọ ẹ̀ ń bẹ̀, kó lè mọ ibi tó dé. So ẹ̀yìn má rìnrìn yẹn, so kó yá mọ gbogbo yẹn ní owó tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀ máa ti yọ owó mọ́tò. So kó yá bá mi ṣàlàyé fún, olè bá mi pè ẹ ní ìdá tí lọ síbẹ̀, kẹ́ lọ find out níjọ́ tó máa ṣe next sitting, kẹjọ lọ, owó àti ẹlẹ́jọ́ máa lọ kó pè pé ọgbọ́n owó ẹ̀dẹ̀ lè máa sanwó mọ́tò, kó má rò bóyá màmá tún náwó tèmi.
Èmi ò tiẹ̀ dá sí gbogbo yẹn mọ́. Ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ kàn sọ pé kí n má play ni. I want you to listen to. Mo fẹ́ kẹ́ gbọ́.
Mo show tí bá ní mo jáde ṣe show fún wọn, I'm losing money doing it.
Ẹ má ní kí n má play ẹ̀.
Kó má rò pé bóyá bówó ṣe owó ṣe. Wọ́n ṣẹ̀ ṣe show page mi, Facebook page mi, wọ́n lock ẹ̀ náà. Ṣe borí YouTube ni mo ti ṣe kíní ẹ̀ tó dẹ̀ rówó gbà. Anyway, tó bá dàárọ̀ tí n bá jí.
Ṣé ti gbọ́? Òru 2:30 a.m. to 3.
Hello ma. Ìyá fọ́tò yẹn ló pè mí lọ́sàn-án, ìyá ọmọ tí wọ́n pa ń gbà yẹn. Even ọ̀rọ̀ tó bá mi sọ gan nísìn is very annoying.
Ṣé gbọ́?
Like she's adamant pé dandan dandan òun máa fi gbogbo owó yẹn gba ilé ni.
Ṣé gbọ́? Can you hear? Ṣé ń gbọ́?
Mo dẹ̀ sọ fún wọn pé kì í sìn tẹ́ bá sanwó tẹ́ fi 650 gba ilé lọ́dún yìí, tó bá due ní next year, ta ló fẹ́ bá yín san án bọ̀lẹ̀ fẹ́ raise owó yẹn lọ́dẹ? Ah, àwọn ò mọ̀ pé àwọn rò pé àwọn òmùkọ́ àwọn làwọn máa sanwó ilé lọ.
Ṣé ń gbọ́?
Can you imagine? Nǹkan tó yẹ ní kẹ́ gba nǹkan tí ẹ lè afford lélẹ̀, so that next year tó bá due, ẹ lè ro owó fúnra yín láti fi san.
Àwa la máa máa bá sanwó lọ.
Ṣe láti irọ́ o, àwọn ò lè ṣerú yẹn o.
Ṣé ń gbọ́?
Ẹ tó bá yẹ pé wọ́n fẹ́ ràn àwọn lọ́wọ́ nílò tọ́ ni kọ́ ràn àwọn lọ́wọ́ o, pé àwọn ò rí sí gbogbo eléyìí, pé tó bá yẹ pé wọ́n fẹ́ gba inú owó padà ni kó sọ èyí tó fẹ́ fún àwọn nínú ẹ̀, kó send account táwọn máa sọ èyí tó kù sí, this and that.
Ṣé ń gbọ́? Òun ò rí sí gbogbo eléyìí.
Ah, wọ́n ní báwo lè sọ̀rọ̀ báyìí? Ẹ even gan fóònù òun tó ti kú ni òun ṣe fi fóònù neighbor òun pè mí pé òun ti fẹ́ send voice note sí ọ̀dọ̀ tẹ̀yìn náà, pé òun ò lè gba ilé tí ò ní gba ẹrù òun tàbí tí ò ní pay òun, pé òun ò lè òun máì kóun lọ yá owó kún owó tí wọ́n bá raise fóun ní platform.
Òun adé fi gba ilé tó bá
No, ẹ má pè wọlé, mo fẹ́ play kíní ìtàn.
Gba ẹ lọ gba ilé tí ò ní tẹ́ òun lọ́rùn, this and that. Ah, màá ní òkè, mo ti gbọ́. Ẹ bá ti charge phone yìí, ẹ send voice note sí àǹtí. Bó ṣe cut phone tèmi nìyẹn.
Ṣé ń gbọ́? Oyin kun o. Mo ló sọ̀rọ̀ dé.
Ṣé wọn kọ́ tó máa bá mi ṣe? Ṣé o lè bá mi record?
Hello ma. Ìyá fọ́tò yẹn ló pè mí lọ́sàn-án, ìyá ọmọ tí wọ́n pa ń gbà yẹn. Even ọ̀rọ̀ tó bá mi sọ ń gan nísìn is very annoying.
Ok, àti play yìí.
Like she
Woman yẹn, please. Mo fẹ́ kó bá mi record. Ṣé wọn kọ́ tó máa bá mi ṣe? Ṣé o lè bá mi record woman yẹn, please? Mo fẹ́ kó bá mi record ẹ̀. Mo máa pe lọ́ọ̀yà yẹn náà, wọn gbọ́dọ̀ dá sọ̀rọ̀ ẹ̀ mọ́. Bá mi record ẹ̀. Ó lo that hashtag fún èmi náà gbà tó bá mi sọ̀rọ̀ ní earlier lóru tí mo fi bá sọ̀rọ̀ yẹn. Ó ní time kan tó gbé ohun ẹ̀ sókè lẹ́sẹ̀kẹsẹ̀ fún mi. Ṣọ́ra àwọn ìgbékèwé tán lọ church yẹn, wọ́n burú ju èṣù lọ, wọ́n ṣòro láti ràn lọ́wọ́. Bá mi get, bá mi record ẹ̀ tó bá ń bá sọ̀rọ̀ pé padà kó record ẹ̀. Gbogbo nǹkan tó sọ yẹn, kó tún repeat, kó béèrè, kó bá mi record ẹ̀. Mo need the voice ẹ̀ yẹn. Mo máa ṣe show nsìn. Nobody should give her a dime. Èmi tó gbà yẹn náà ti tó. Kó tó bá òun kó lọ ṣe. Orí ẹ̀ burú. So àwa la máa san owó fún lọ regular every month, every year. Ó jẹ́ lọ sùn kó tají.
Ẹ rà mà.
Yes, sir.
So mi ò pick voice yín dáadáa lẹ́ẹ̀kan yẹn mà. Ẹ ní àwọn ilé tẹ rí, èlò ni wọ́n pè fún yín mà?
Ọmọ lẹ́ta rí ìkan tí wọ́n sọ ní 1.5 ní owó ọdún tó máa gbà, 720 lọ́ pè yẹn.
720.
720 lọ́.
720,000.
Síbí tí a rí sí kejì, àwọn yẹn ní èyí ènìyàn, wọ́n ní 650 làwọn máa gbà. So ìdí tí mo fi sọ pé tó bá iye tó bá fẹ́ fún mi, ṣé understand? Ni mo ṣe sọ bẹ́ẹ̀.
Ṣé ohun ti change.
Pé kọ́ lè send account number kí n send tó kù padà.
Ṣé ń gbọ́?
Pé iye tó wá fẹ́ fún yín.
Ṣé ń gbọ́?
Pé kọ́ wọ́n sọ.
Ṣé ń gbọ́?
Ẹ̀bọ̀n iṣẹ́ yìí ò rò pé tó bá máa di lẹ́sẹ̀ iṣẹ́ agbára yín lè gbé àwọn onírètí yẹn. Àgbòtá àti ń wò nìyẹn.
Ẹ wo, Ọlọ́run lọ́ba tó ń ṣe ohun gbogbo. Ọlọ́run Gbogbo.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wèrè? I'm sorry to use that word o. Ó ní Ọlọ́run ọba ló mọ ohun tó ń ṣe ohun gbogbo. Gbọ̀ngbà tó nídìí ẹ̀pọ̀ àwọn èèyàn ló wá bá. Ṣe gbọ́?
Ṣé understand? Ọlọ́run ló mọ ohun gbogbo.
Ah, okay.
Ló dẹ̀ lè ṣe ohun gbogbo.
Well done.
Nínú Kristi.
Well done. Ó dínà fẹ́ lòmíì ni. Wàláì.
Ṣé kò lè gbẹ́rù mi?
Ṣé gbọ́?
Tí mo kó wá sí ìbà yìí, èrò ń tẹ̀ kò lè gbà.
A room self contained ò lè gbà. So flat ló tiẹ̀ fẹ́ lọ gbà.
Tó o mo fẹ́ pé mo ní drum. Kò sí bí mo fẹ́ kó wọn sí. Mi dẹ̀ lè tà wọ́n tó ló máa wúlò fún mi. Tó ìdí nìyẹn.
Ìmọ̀ mo ti gbọ́.
Yes, sir.
Àbí èèyàn ti gbọ́ náà ni.
Àbúrò, bá mi pe woman yẹn padà, kó ní mo máa send account number sí pé 350 la fẹ́ fún nínú owó yẹn.
Call me. Ẹ má pè mí.
She's an ungrateful element.
I said nobody should call me.
Owó yẹn máa fáwọn èèyàn lórí page. Mo máa ṣe show sí nípa ọ̀rọ̀ yẹn. She doesn't deserve that money. Other people can have it. Àwọn èèyàn ní ìdòwò gan. So bá mi send it. Apparently mi rò pé ó ní ìdòwò fẹ́ fi scam ni. Ó ti rí opportunity tó máa fi ní kò orí ẹ̀ burú ibi tó wà. Wọ́n dá dúró owó yẹn bẹ́ẹ̀. Èèyàn sọ pé 8,000 ló wà nínú àkáǹtì òun nígbà tí ká tó bẹ̀rẹ̀ sí ń dá owó fóun. So irú èèyàn bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ báyìí. So kó lọ bá àwọn ará church ẹ̀. So bá mi pè é wípé a máa send account details sí, kó bá wa send 300 nínú owó yẹn, 350 la fẹ́ fún un, kó lọ síbòmíì. Jẹ́ kí n mọ nǹkan tó bá sọ.
Hello ma.
Ah.
Yes, àǹtí ní pé àwọn máa send account number kan sí yín.
Okay, sir.
Ìpè kẹ send 300,000 sínú ẹ̀.
Okay, sir.
Ẹ̀ báwọn máa lè gba 350 fún yín. Ṣé ti gbọ́? Wọ́n láwọn máa send account number yẹn sí yín fúnra wọn.
Okay, sir. Yes, sir.
Hello ma. Ṣe rí ní àárọ̀ ìtẹ́ ní sọ̀rọ̀ court sitting tó happen ní last Thursday ní ti woman yìí náà. Mo ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe, mo ṣàlàyé fún wọn. Ìgbà tó máa dá mi lọ ní ẹ̀wù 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 ẹ̀wù. Òun ò tẹ̀ ráyè court yẹn o, òun ò Òun ò ráyè sitting kankan.
Ṣé ń gbọ́? Òun ò ráyè sitting ọ̀rọ̀ court ọmọ òun.
Máa gbọ́ nǹkan tó yẹ kí Tí òun máa gbọ́ inú òde ní dùn this and that. Wọ́n ní àrà màmá ṣé wàá mọ yín lónìí case ẹ̀ lẹ́ ń pariwo pé ẹ̀ fẹ́ justice fún ọmọ yín náà. Wọ́n wá ní pé ẹni ọmọ ní sitting, ẹ sọ pé ẹ ráyè nǹkan nǹkan. Ìfọ̀ ọ̀rọ̀ ẹ bá fún mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi nígbà tí mo sọ̀rọ̀ ẹ̀ gan wò pé ah, irú èèyàn wo lélẹ̀ wọ́n ń torí ẹ̀ ń jà, oníta ló ń jà lẹ́ ń kú.
Àbúrò ò bá bá mi record yẹn náà, ò bá bá mi record ọ̀rọ̀ yẹn, bóyá kó tún pè padà pé ah, ó dà pé ẹ̀gbọ́n kan tí mo sọ nípa ọ̀rọ̀ ọmọ yín lẹ́ẹ̀kan pé wọ́n ní sitting kìíní kan, tún repeat ẹ̀, kó bá mi record ẹ̀ jọ, mo ní ìdẹ̀gan. Bá mi send account number ẹ sí, send account number ẹ sí ni mo ní kó bá mi send 300,000 nínú owó yẹn síbẹ̀, kó mú 350 tí ò bá ka too bad, kó lọ rent yàrá kan, passage ló lóun ń sùn.
Ikú ọmọ yẹn ò ká lára, owó ló wà after.
Sí ìsọdẹ pé palace ni ó dẹ̀ lẹ́rù púpọ̀, kò sọ pé lówó lòun fẹ́ mi, ó ní 8,000 ló wà l'account òun gbà tó bí mi sọ̀rọ̀ ni òun lànà ṣe mí. So something is not adding up somewhere. Bá mi gba 300,000 nínú owó yẹn. There are a lot of people tó yẹ pé 50,000 each will go a long way. Mo ní àwọn èèyàn kan, woman kan tó fẹ́ parẹ́ tí mo ṣe bá sọ̀rọ̀, tí mo ní kó ní sùúrù di next week, pé máa fún ní 50K lọ́wọ́ mi kó lọ fi bẹ̀rẹ̀, ó lóun fẹ́ ra orí machine. Mo ní àwọn èèyàn bẹ́ẹ̀ rẹpẹtẹ lọ́wọ́. There is another guy, cripple ní bọ̀bọ̀ yẹn. Ìjọ wo ló pè mí tó ní kí n jo òun fẹ́ para òun? Mo sáré send 20,000 kó lọ fi róúnjẹ. There are people, lot of people tó ní ìdánú. Ó lápá, ó lẹ́sẹ̀, kó lọ wówó, orí ẹ̀ burú.
Èmi àtòrí ẹ̀ burú ti máa ń sọ.
Hello ma, mo ti send the account details mi sí as instructed ma, ṣùgbọ́n mo wá ń pe nọ́mbà ẹ̀ sìn.
Kò gbé mọ́.
Ó ring ni, kò gbé call mi mọ́. Kí n bá discuss case ọmọ ẹ̀ tó ń gbé lọ sí court, but kò gbé call mi báyìí. So,
Exactly, when she was sleeping by the passage.
Padà máa jẹ́ kẹ́ mọ̀. Tí kò bá dé pé padà, màá tún jẹ́ kẹ́ mọ̀ the other hand náà. Hello ma.
This was when she was asking for the money. Ohun ẹ̀ ò lọ sókè. This was when she was begging me kí n bóun pé kí n jọ, wọ́n pa ọmọ òun, justice kinní kan. This was it. That was not loud enough.
Ṣé 130 yẹn tó gbalé? Ẹ kọ́kọ́ lọ gbalé náà.
I think when they were, this was when they started contributing for her. She said she has 113,000, and around responded pé is that 113 enough for her to get a room?
Fún yín lọ́ọ̀yà. A ní ìdá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, a máa change lọ́ọ̀yà yín ni. A ní fẹ́ get lọ́ọ̀yà mi fún yín. So máa jẹ́ kẹ́ mọ bó bá ṣe ń lọ. Mo fẹ́ wọ́n fẹ́ bá èèyàn kan sọ̀rọ̀, kí n bá lọ́ọ̀yà sọ̀rọ̀, kí n mọ iye tó fẹ́ gbà. A fẹ́ get lọ́ọ̀yà mi fún yín. Ẹ lè lo lọ́ọ̀yà church. Ọ̀rọ̀ yẹn wọ́n lè bò mọ́lẹ̀. A fẹ́ kí get
Bombay, I think we should start doing that. Yeah, I agree with you. I agree with you. Oh, what? Eh?
Ṣé 130 yẹn tó gbalé? Ẹ kọ́kọ́ lọ gbalé náà.
Okay, àti play yẹn.
Hello ma, ẹ káàsán ma o. Owó
She had just 8,000 naira in her account before. 8,000 naira. Hey.
Send ẹ̀ ní bank, màá send ẹ̀ sí ṣe wọlé sí i.
Hey. Kai.
Ọ̀rọ̀ dúró tì mí.
Self entitlement. Because to me, I even thought ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló yẹ kó ká lára jù. I was even like, pé bóyá maybe that guy should go and meet her. They can shop around to look for a place and make it easy for her. Àṣé òun lẹ́rù rẹpẹtẹ, òun gbogbo tó máa kẹ́rù sí. Mi ò gbọ́rọ̀ eléyìí rí o. Èwo la play?
Hello ma, ẹ káàsán ma o. Owó 101 yẹn ṣẹ̀ṣẹ̀ wọlé sí i ni o.
Okay, this was when I said somebody sent 110.
Màá lọ ṣe statement
Some 101. There was somebody, one of my follower, tí mo tó ń send the teller sí mi. That person sent 101,000 naira to this ungrateful human being that is more interested in money than getting justice for her son. And she has only two kids, though, now remaining just one. And she's not bothered about going to court. Hey, God. Wow.
Ẹ kúrọ̀lẹ́ máa o. Ẹ ṣé máa o. Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
This was when she was getting the money.
Mo ti rí message yín, mo dẹ̀ ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́ọ̀yà sọ pé kí n text orúkọ mi, orúkọ ọmọ àti orúkọ ọlọ́pàá tó wà
Ah, mo lọ pe phone number mi lórí show.
Mo dẹ̀ ti ṣe sí wọn o. So àwọn lọ́ọ̀yà wọ́n Dẹ̀ ti pè mí padà pé àwọn ti rí, ṣùgbọ́n mo dẹ̀ tún ti rí another owó 250,000.
Ṣẹ gbọ́?
So mo ní kí n sọ fún un bọ̀ tó bá di
250,000, èèyàn kan ló, one person ló tún send yẹn, just one person. Ṣẹ gbọ́? Ṣé can you hear?
Ok, good. Ẹ jọ̀ọ́, nínú owó yẹn la máa san fún lọ́ọ̀yà o, torí lọ́ọ̀yà yẹn a máa fún wọn lówó tó máa fi máa bá yín monitor nǹkan o. Mi ì fẹ́ mi ń gba owó dání ni, ó yẹ kí n gbà fúnra mi ni, but mi ò gbowó dání ni mo ṣe ní kán san sí account mi. Ẹ jọ̀ọ́, ẹ má nà ọ̀nà kùnà o.
Ṣẹ gbọ́?
Mo dẹ̀ ń wo bóyá tá bá lè rí ṣe, tó bá bá yín, tá bá lè rí ṣe, mi ò promise o. Tó wáyé pọ́n lè dáwó fún yín, àbí tówó yẹn bá lè ṣe dáadáa, kẹ́ lè rí nǹkan, kẹ́ lè wá nǹkan tún máa tà.
Ṣé ti gbọ́?
Fọ́tò tẹ́lẹ̀ ń ṣe, ṣó ti yé yín? Àhàn, so ká máa wo bó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́, ojú ní ojú òní tì yín o, oore ni mo fẹ́ ṣe o, ẹ má jẹ́ kó dìbì mọ́ mi lọ́wọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ṣé ti gbọ́? This was early part o. So this is the last voice note tán send. Àjọ máa gbọ́ mi mọ̀ kan tán sọ ń bẹ̀.
Hello, sir.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Mo ti pè yín tẹ́lẹ̀, ẹ̀ ní kọ̀ mi.
Ah, mo ń ṣe, mo sáré ṣe oúnjẹ làbẹ́ káwọn yẹn mi jẹun, mo jẹ sáré ṣe oúnjẹ ni ẹ.
Ìyá, ẹ pẹ̀lẹ́ mà. Mo ní ti court case yẹn, ṣe máa ráyè kájọ lọ àbí ẹ̀ ní interest bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn?
Mi ní fẹ́ẹ̀sì sí ẹ fi ẹ jẹ́ kí ìjọba kó máa ṣe lọ. Ẹ fi ẹ ìjọba.
Ẹ̀yin ò ní interest sí. Then mo ti text account tán ní kí n send sí yín. Ṣe rí text message mi? Wọ́n ní kí n forward 300 yẹn síbẹ̀.
Ẹ máa ṣe fún wọn, wọ́n ṣe gan pẹ̀tẹ̀lẹ́. Máa fọ́ sí ẹ̀ fún wọn.
All right, ma.
Ẹ jẹ́ kí fóònù mi tó charge.
All right.
Ṣé kí ṣe ṣe ìbàjẹ́ tẹ̀lé ẹ̀dá nínú
Orí eléyìí mo send ẹ̀ sí, mo ṣe text message ní text message mo send.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni, orí nọ́mbà.
Ṣé ẹ gbọ́? Did you guys hear the voice note?
Màá yọ̀ yẹn dọ̀la nìyẹn torí tí bá fẹ́ ṣe báńkì ni màá ti lọ ṣe.
All right, ma, mo ti gbọ́ ma.
Ṣé ẹ gbọ́? Did you guys hear the voice note? Kai.
Hello. Hello. Ẹ kálẹ́ mà.
Hello, sir.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Mo ti pè yín tẹ́lẹ̀, ẹ̀ ní kọ̀ mi.
Ah, mo ń ṣe, mo sáré ṣe oúnjẹ làbẹ́ káwọn yẹn mi jẹun, mo jẹ sáré ṣe oúnjẹ ni ẹ.
Ìyá, ẹ pẹ̀lẹ́ mà. Mo ní ti court case yẹn, ṣe máa ráyè kájọ lọ àbí ẹ̀ ní interest bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn?
Wow. Ah, kí ló tó ń cut off?
Ní interest bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn.
Mi ní fẹ́ẹ̀sì sí ẹ fi ẹ jẹ́ kí ìjọba kó máa ṣe lọ. Ẹ fi ẹ ìjọba.
Ẹ̀yin ò ní interest sí. Then mo ti text account tán ní kí n send sí yín. Ṣe rí text message mi? Wọ́n ní kí n forward 300 yẹn síbẹ̀.
Ẹ máa ṣe fún wọn, wọ́n ṣe gan pẹ̀tẹ̀lẹ́. Máa fọ́ sí ẹ̀ fún wọn.
All right, ma.
Ẹ jẹ́ kí fóònù mi tó charge.
All right.
Ẹ̀yin kí n pẹnu mi dé.
Orí eléyìí mo send ẹ̀ sí, mo ṣe text message ní text message ni mo send.
Ó tó sínú ilé àbí?
Bẹ́ẹ̀ ni, orí nọ́mbà ilé.
Ẹ máa yẹ̀ wò, máa yẹ̀ yẹn dọ̀la nìyẹn torí tí bá fẹ́ ṣe báńkì ni màá ti lọ ṣe.
All right, ma, mo ti gbọ́ ma.
When yẹn mò ń lo nine tí mò ń lò yẹn, ẹ pè mí sí lórí +1. Ẹ jọ̀ọ́, èèyàn kọ́kọ́ bá mi kọ́, ẹ bá mi kọ́. Please help me to write it on YouTube, on Facebook, on. Oh, you were the one that sent that 250. Mo ṣáà mọ̀ pé èèyàn kan lòun ó lóyàn kan send 250 sóhun. So at this point, I'm letting you guys know that the case is closed. I'm not going to talk to her anymore. Thank you, Sarah Lawi. God bless you.
We have done what we did based on humanity, and let her have the money. I don't think there is need to take it back from her. Let her have the money. Let her do whatever she wants with the money. We are closing our case on this page. So I'm telling every one of you that we are not contributing to her again. Please, please take this as an official. This is so sad. This is so sad. Please, nobody should make excuse for this woman. Please. To me, I sensed it. If I had listened to my instincts. Why did I say so? There was a time I called her and she was talking more of being helped than the justice of her son. And I thought I missed it. I thought probably I was the one that would, maybe it was a mistake or I didn't you really observe what I saw. But now, yes, I will delete it. I'll go and look for the video that I did for her. I'll have to delete that video because people will still get to see the video and still send money to her. It's so sad to hear a mother said, "I'm not interested to know what is going to happen to the guy." And this gives me shivers. So she's not concerned if the guy pays for what he did. I don't get it. Because when I was talking to her, she was even making excuse for the church. I didn't know when I screamed on her and I was like, "Ṣé wà okay? Kí lẹ mean by wípé church ò mọ nǹkan kan pa ẹ̀? You told me yourself that somebody must have sent that guy to do what he did. Buy your son, remove some things from his body, and carry the pikin, bury am inside your compound, splash the blood all over your house. And you are saying you are making this kind of excuse that church is not involved. And all you were telling me on that day was that ẹ ṣáà ràn mí lọ́wọ́ kí n kàn tí ẹ wà okay, kò síṣẹ́ kankan lọ́wọ́ mi. And I was like, justice ọmọ yín ló wà more important. Yes, ìgbà yẹn mo wá fi send. That was when I sent that. I was like, don't worry, if they can help you, to establish you and all that, we will try the little we can do. And hearing it directly, when I was told that she said she doesn't care, I was like, she doesn't care? Ni mo ṣe ní, please, can you go back and record it for me? Ó mọ nǹkan tó ń ṣe. Nobody should, please, nobody should make excuse for this woman, please. Nobody should make excuse for her. Poverty is not a good thing. It takes people reasoning. Sometimes àwọn gan fúnra wọn wà heartless. Àwọn fúnra wọn máa ń wà heartless lórí bí wípé wọn ò kí àfọmọ. Ṣèbí irú wọn náà máa ti ọmọ síta kó máa lọ ṣe yahoo. Ẹni tó lè, for somebody like her to leave her children. Mi ò lè pe nọ́mbà lórí show sẹ́ 1 2, ẹ máa fi plus síwájú, o +1 2 4 0 3 5 1 9 2 8 8 7. If you want to call in, that's the only thing bí mo lè ṣe. Ah, mo dẹ̀ ń gbọ̀n bí pẹ̀lú ọ̀rọ̀ tó máa yẹn sọ. Mo wọ sọ́ọ̀tì o, mo bu ẹsẹ̀ mi o, òtútù àbíamọ mú mi wá. A nírú wọn bẹ́ẹ̀ dà tó jẹ́ pé ṣebí ọ̀rọ̀ àwọn Mohbad yìí wà ń bẹ̀. Ẹ rí wípé mi ò sọ̀rọ̀ àwọn ọmọ Mohbad náà mọ́, àti ìyá ni o, àti bàbá o, tá à ń ṣàánú tẹ́lẹ̀, àti ìyàwó o, èmi ò rí anybody tó kí àfúnkú ọmọ yẹn kọjá àwa ta ní ẹ̀jẹ̀ ní ara, ta ní àánú. Ó dáa, 700 yẹn kó má ná tán, àbí 600 ló dẹ̀ pé 660.
Àbúrò tó bá wà níbí jọ pè mí, or ẹni tó bá fẹ́ pè. So ṣé mọ̀ pé bọ́lá ń ṣe dá wa yàtọ̀? Mi ò get ara mi. Honestly, mi get ara mi. Pé mo gbọ́ ọ̀rọ̀ yẹn látẹnu ẹ̀. I was asking her, I said, the man, níbo lẹ ti mọ man yẹn? Àwọn jọ ń lọ church ni. Are you sure you were not dating this man? Because I wonder why you will keep your children with a total stranger and you travel for days. That was the question I was asking her. Who was this man to you? Òun kàn ràn lọ́wọ́ ni o. We are only going to the same church o. Okay, somebody said maybe some people have already contributed to her tí ò sọ. Hi. Àwọn èèyàn wá dájú o. These are the same people that will talk about government and say government is not good. Kai. The same woman. Yeah, I will take the post down. I will look for the post. Once I am done now, I will go and look for the post and pull it down because àwọn míì yìí máa fún lówó. Tó bá rí fídíò yẹn, wọn ò ní mọ̀. Kai.
Hello. Ẹ kálẹ́ mà.
Hello, sir.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Mo ti pè yín tẹ́lẹ̀, ẹ gbé call mi.
Ah, mo ń ṣe, mo sáré ṣe oúnjẹ làtàkàrọ̀ yẹn mi.
Somebody said, oh, they have paid her to keep quiet. Okay, ló ṣe easy kóun fẹ́ dá owó padà. I will look for the post. I will put it down. Okay, somebody said I contributed the same day. Not even up to 5 minutes. Okay. Hello? Yeah.
Aunty Adunni.
Eh? You are online.
Okay. Okay. Are we doing this in English or
Yeah, English will be more better.
English first?
Yeah, go ahead.
Okay. Okay. Can you hear me now? Can you hear me very well now?
Mm-hmm.
Alrighty. Yes.
I will. I will. I'll do disclaimer.
Good afternoon, good morning. Good afternoon, good morning, good evening to all my Nigerian people in diaspora, abroad, and in Nigeria. Yes, so basically, it is sad. It is sad. It is sad that what Nigeria as a country has conditioned everybody to becoming right now. So basically,
Òtútù mú mi o, ẹ jọ̀ọ́. Jìnnìjìnnì abiyamọ mú mi, ẹ má bínú. Go ahead.
I know, I know, I know. My sister, I know, I know. It is sad. It is what we call social conditioning. Nigeria has bastardized the psyche of the people. So they cannot think straight anymore. They cannot think straight anymore. How can somebody, a mother, for that matter, somebody buy your son, eh?
Your first son o, 18.
Your first son, your first son, your first son, that is the first fruit that came out of your loins. Somebody buy him. And now you said you were fighting, you said you were looking for justice. But because you are now starving, you are starving, you are almost at the point of even dying yourself. Eh?
Ṣe bẹ́ẹ̀ ṣe rí picture woman yẹn? You saw her video. You saw how she was looking.
Yes.
Kai.
Yes. Now, so you have neglected the justice that you were looking for. All because now all of a sudden you have found money Coming into your account.
Somebody said maybe some people have paid her. Ló ṣe easy fún kóun fẹ́ dáwó padà fún wa.
Money that you did not work for. Money is now going into your account in Nigeria. Bang, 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 bang. And you think that that is how it's going to continue. Now, people don't want to work. People don't want to work in Nigeria. They feel entitled. They feel entitled.
Yeah, somebody said maybe she has been paid off. Yeah, how possible?
Yes.
Yeah.
They feel entitled.
Màá pe lọ́ọ̀yà náà sí tí n bá ṣe tán.
Yes, ma. They feel entitled. They feel like you hold them, that you have to pay. Eh?
Ẹ jọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo fẹ́ transfer. I want one minute on Facebook. I want to transfer lawyer's number to my phone kí n lè pe lọ́ọ̀yà yẹn lójú gbogbo yín.
Can you see? Can you now see? Can you see how that woman's brain is now working? Eh? She's so brainless at this point. She cannot think. Eh? Somebody find your son. Instead of you to be looking for that justice that you claim that you were looking for from the get go. Now you are changing your mind because money is now flowing into your account. Money that you did not work for. Eh? You start on your lazy couch. Money is coming into your account, and you think that is how it's going to continue. Eh? I mean, what is her name?
Sorry.
What is her name? Her name is Temitope, right?
Her son's name is Temitope.
Yeah.
Ọmọ ẹ̀ ló ń jẹ́ Temitope.
No, her son's name is Adeolu.
Eh, ah.
Is her son's name.
Oh, okay.
Adeolu.
Okay. Probably you got it better than me.
Yeah.
Okay.
Adeolu is
Ah, kò sí kankan náà ọmọ yìí ilé kó bá mi ṣe tí wà mí ìdẹ̀ ní branding tó sì.
name of the boy that was
Go ahead.
That's the yeah. So now money is now how can you tell me that somebody in his or her right frame of mind will now neglect justice and go for money? That is to tell you that that person's thinking faculty is no longer working. It's no longer working, unfortunately. Eh? How can you say you don't care what happens anymore with the guy that buy your
Ọmọ yẹn ti lọ nìyẹn, ó ti continue ayé ẹ̀.
You don't care whether the justice gets carried out in Nigeria. You don't care anymore because of the money that you are receiving. The owó tó máa
Akuku, I have. I was not feeling cold until I started hearing her voice. Láà mi bẹ̀rẹ̀ sí ń gbọ̀n.
Ẹ má bínú jàre, ẹ má bínú. Abiyamọ ló ta yín lára báyìí máa ń sọ. Ẹ owó máa tán, ọmọ èèyàn ló máa kù. Ọmọ èèyàn ló máa kú, owó máa tán. Fún ìdájọ́
Ẹ má pè mí sórí nọ́mbà yẹn, kì í gbọ́. Mo ti pe nọ́mbà tẹ máa pè sí. Ó kan.
Ẹ má worry, má bá yín bàbá yín pé nọ́mbà yẹn jáde má.
Oh Lord, oh Lord.
Nọ́mbà tẹ máa pè ní 124 0 3 5 1 9 2.
Ẹ̀ta. Ok. Ẹni yẹn tí èèyàn kan ti ń pè. Ẹni darling brother, èèyàn kan ti ń pè, ẹ yẹ ká gbé call tiwọn náà.
Oh, okay.
Thank you.
So, like you just said, my sister, nobody should contribute any money again.
Ah.
That's it for her. That's it for her.
Ah, ah, wọn kọ́bọ̀ gbọ́dọ̀ lọ sọ́dọ̀ ẹ̀ mọ́.
No more contribution.
Wọ́n pay ẹ̀ off.
No more contribution for you. Ebi yẹn ló máa ṣe ẹ́ léṣe. Ebi yẹn ló máa ṣe ẹ́ léṣe last last. Torí pé o ò mọ̀ọ́rẹ́.
Millie Consultancy.
O ò mọ̀ọ́rẹ́.
If you say we should not help people again, tá bá ní ká jíjú kéèyàn burúkú kọjá, èèyàn tó dá máa kọjá. We helped somebody, Mr. Shavrafa, kò bu wá lọ́wọ́. We helped Tosin tó bímọ. Up till this morning, I still got Tosin's message thanking everybody. Voice note. "Mommy, happy new month. Thank you very much. Help me to thank every mother and father on your platform that helped me."
That's right.
She still sent me voice note this morning. Tosin collected one point something, almost 2 million, directly to her account. I did not monitor, but she was giving me details.
Look at this.
Mr. Sharafa collected almost 2 million into her account. Both of them came at the same time. We raised money. Yes, Mr. Sharafa buy at the end of the day, but we gave him palliative.
Which we understand, but the people that actually need the help, most of them are not appreciative.
In the case of Temitope now, she's not appreciative. All she cares about is the money. She doesn't care what happens. Whatever has become Her son.
About the son. About her son. This is another Mohbad family. This is another Mohbad family. And unfortunately, she's a widow. Somebody that had only 8,000 left in her account when we were to do this case.
Don't mind that Temitope of a lady. She thinks the money will continue to be rolling into her account. Ó tán rẹ̀ jẹ́.
Aunty Adetutu, ẹ ṣé mà.
This is where the game stops. Temitope, no more money coming into your account. Kó gbàgbé ẹ̀. Gbàgbé ẹ̀.
Thank you.
Torí òmòore ni.
Ẹ ṣé, bàbá mi.
Òmòore ni. Ìyà ẹ̀ ló máa jẹ́.
If I knew this is what she would do. There is a, thank you. Mo ti pa call yẹn. There is a guy. This guy called me on video. The day he called me, I was seeing him. This guy is an handicap. Kò ẹsẹ̀ méjèèjì ti lọ. Èló lọmọkùnrin yìí lòun need? Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, good afternoon. Ẹ jẹ́ bá mi sọ òyìnbó tẹ bá lè sọ, ẹ lè mix ẹ náà.
Yeah, that's fine. Aunty Adunni, I'm so happy this happened.
Ah, ẹ má blame mi o, ìyẹn ló máa dùn mí jù o.
No, I'm not here to blame you. That will not happen.
Oore ni mo ṣe o.
Yeah, and Wasiu Korin, even though I don't like him, he said, "Rọra ṣe, rọra ṣe o, ẹni yòówù tó bá fẹ́ ṣoore."
Ẹni bá tó bá fẹ́ ṣoore.
So, gbogbo oore náà kọ́ ni èèyàn máa ń ṣe, and one way or the other, I have stopped being emotional about situations in life because over the years, I'll quickly share an experience. In my family, I worked for somebody and the person was owing me a huge sum of money. Do you know this person went into my house to report me to my parents? My dad did not tell me until 15 years after. But the lady that sat with my dad that day mentioned something to my dad. Pé ọmọ tó wá fẹjọ́ ẹ̀sùn yìí, ṣé kìí ṣe pé nǹkan ti ń ṣe, ṣé kìí ṣe pé ó ti ní problem, wọ́n ti ṣépè fún. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀? What I'm trying to point out is a lot of people will be bribed ahead so that they can take advantage of you, of your life, of your situation. And then the people that can actually speak for you will be manipulated against you.
I agree with you. Millie.
The people that actually trust you will begin to lose respect for you, in as much as that person sits down with them.
You can't blame me.
So when this situation happened last week, I'm that caller that told you, like, you have to be careful, or 2 weeks ago, like, they cannot use the same barrister, the same lawyer that is soliciting for the guy that buyed somebody, For the same person to be soliciting for the mother of the person they paid.
Yes, I remember.
And at the same time, that police officer that is trying to know more about you, wanting to come to US or America, is just trying to find a way to investigate you. If you had been local to Nigeria, wọ́n á ti wá àṣìṣe sí yín lọ́wọ́. They would have packaged something, like, do you want to speak for this person? Then you'll be in trouble. And that is what they are doing with VDM. That is what they are doing with almost everybody that talks against the authority.
Thank you, Millie. I understand. Thank you for looking out for me.
Òbíbí ni kò ní kó má pa ni. And if you check that mother's life, if she had had a better opportunity to use that child or that son for another purpose, she would have done the same thing. So, and I told you something. I said, this account you're giving out, don't raise a fund through you to that lady. Let her receive the fund herself.
Directly.
Directly.
Irú eléyìí lè bàyàn lórúkọ jẹ́ o, káléèyàn bá gba owó o.
And now that she had received it directly by herself, you have seen what she turned out to be. Even if you keep any secret of your loyalist of yourself with such person, pé mo fẹ́ fi rẹ̀ lọ́wọ́ ni, she will still turn against you.
Kai.
So ó máa dàbí ẹni pé èèyàn fi ọmọ àparò sábẹ́.
À ń kọ́gbọ́n lójoojúmọ́ ni. We are learning every day.
So and I told you that day, I'm like, let them contribute directly to her.
To her.
Now you have seen what she has done. So with like I told you, the people that paid this son, this child, they would have paid her. They will pay into her accounts. They would approach her. I said that thing that day, and that is what had played out.
Because she's acting like somebody that has, you understand? Òun máa sanwó s'account wọn. Ah, ah. Ṣé ẹni tó sọ pé òun was at last week was telling me she has only 8,000 in her account ló ń sọ̀rọ̀ báyìí.
Aha. So what I want you to know is this.
Ó ti gbowó ẹ̀ ní ọmọ ẹ̀.
What I want you to know is this: anybody That you're trying to help.
Kai.
Let that person go to the police station, bring police reports, let them show you legal documents, legal findings, legal backups, before you go emotional and say, "Let's help them."
But they've actually gone to her to see what went on.
Let it be verified.
The news, our story is on the news. It's not something that is hidden.
So the story is on the news. Let me tell you something. People are being paid. Okay, let me ask you a question. Most of the miracles we see online that are in the news, are they actually real miracles? Are people not paid? Are people not brought from different cities, different towns to come and fake miracle? And then they will pay them to go back to their destination. Look at the situation of those little boys that was found by VDM. I told you something that same day. These are the same kind of boys they will use in exchange for criminals. When they use a criminal, irú boy tó pa ọmọ yẹn sìn yìí, tó bá yá ọlọ́pàá yẹn ni wọ́n rí rí mọ́. Irú àìkan lára àwọn ọmọ tí VDM mú jáde yẹn, òun náà máa lọ pa tán máa ní wọ́n ti pa ẹnìyẹn. And the person will still be in the society.
Scottish Timmy, you were to call me now.
So what I
You said you want you are to call me so that we can talk.
What I think you should do with this situation is, I don't know if it's a crime to show a newspaper publication over your page while you are doing this show, is to let people know the main situation you are addressing. Because if there is no print of this, like on your blog or on your page, people wouldn't really know. Do you get what I'm saying?
Yeah, I do.
If there's a newspaper caption of this lady, her face, her situation as projected in the newspaper, and just put it on Yeah, bring it out and say this is a fraud.
We should bring it out, Abi. Yes, thank you.
Nobody should pay to this account, Let the government take care of this situation.
Yes, nobody should come. God bless you. Thank you. Yeah, I'll do that right away. Má ṣe tán.
That way, nobody will come after you and say they paid money directly to you is why you are going against her or something. You get what I'm saying?
Okay, thank you. Yeah.
Yeah, because if that money had been paid to you, she will be coming after you. The same situation, Mohbad's parents, they started seeing money tí wọ́n rí rí from different angles and they forgot their son.
Bẹ́ẹ̀ ni, story change. Wọ́n gbàgbé ọmọ wọn.
So láti ayébáyé, ọmọ tó bá ti ní òbí ọ̀rẹ́ tó bá ti rí pé tó lè dá òun ló súnmọ́ òun, then begin to run away from such person. Kún fàdúrà kò dé múrí àjọ ẹ̀pọ̀n. If that child had been alive, to witness the kind of parents tó ń ní ni, ó ti máa fi lélẹ̀. That's why ọmọ 14, 15 ní tó bá lọ fi lélẹ̀, I don't really blame them because they've seen the danger they live.
Tó wà nínú ilé, bẹ́ẹ̀ ni, that the parents, bẹ́ẹ̀ ni.
Yeah. All right, have a good day.
Thank you so much. Thank you for having, these are one of my brothers on this page. I know they have my back. Somebody's trying to call, right? Ẹ má bínú o, you know I'm not used to this phone. No. Okay. All right. Hello? Hello?
Hello, ma.
Eh? Mo gbé ẹ sí speaker, àbúrò.
Mike ló ń sọ̀rọ̀, kí Mike ló sọ̀rọ̀.
Yeah, you are on speaker.
Yes, ma.
Ṣé o mọ nǹkan tó máa ṣe kí n tó gbàgbé? Bá mi wá, hold on. Tí n bá ti ṣe tán pẹ̀lú ẹ̀ ń sìn tá a ti sọ̀rọ̀ tán, tó sọ nǹkan tó fẹ́ sọ. Bá mi wá news publication story yìí tó wà lórí Punch. Àti ó dà pé picture woman yẹn and everything tó bá rí, bá mi send ẹ̀, yeah. Mo ní ìdí àti gbé síta. Ó yá, go ahead.
All right, ma.
Yeah. If you have to call me,
Yeah, even ní
go ahead.
Ní ọ̀sán mo pè wọ́n yẹn, I was like, pé ṣé wọ́n mọ wàhálà tí mo ṣe lọ́jọ́ tí mo wá sí ọ̀dọ̀ wọn ní Èjìgbò yẹn?
Yes.
Ní Èjìgbò, power line, very far, very far. I was
This is the person that went to her place to go and check on her when the story happened, when it happened. This is the person I sent. I had to send money for transport from Abeokuta to go to Ejigbo. He's a family man. He abandoned all he was supposed to do on that day. Go ahead, àbúrò. Hello? Ṣé láyẹn cut ni?
So when I got the place was even the distance of where she to the main road, to the main bus stop, is like a 500 naira bike. So I wọ́n ní ẹ̀ lè ráyè court teaching mọ́ ló ní ẹ òfin fún state wọ́n ti ní kíní kan kíní kan.
Okay, Ade Olugbade, thank you very much. Ẹ wo, I have many things in this my brain. Thank you for reminding me. Go ahead.
Ọ̀rọ̀ owó after gangan ni owó yẹn.
Owó nìyí ó wà after.
Ni mo ti ń notice.
Line ẹ̀ ń break.
Last week ni mo ti ń notice.
Okay, kí ló ṣe tó fi notice? Ash. Network Abẹ́òkúta yẹn ò ń gbádùn. Yeah, you can call. Okay, èèyàn kan tiẹ̀ ti ń béèrè pé, can I call this line? So Adéolú Gbadé, kó má náwó yẹn tán. Ó dẹ̀ fi ba nǹkan tí ò bá get jẹ́ yín. She will have gotten more than that. She will have gotten more than that that will settle her and make her comfortable and will still fight to make sure pé ẹni tó pa ọmọ ẹ̀ náà ò tún lọ scot free, at least to some extent. But it's like she knows what we don't know. Hello.
Hello, Aunty Demi.
In that Nigeria, I don't trust people anymore. People can sell their children for money.
Hello.
Hello, you are online. Look at the way Mohbad's case went.
Good evening.
Good evening, you are online. Go ahead.
Yeah, it's a pity. I mean, what happened? I remembered watching the beginning of the program, seeing how everything went and how much you raised for her. It's a pity. The man that called before said something that was very, very important. He said, this woman is calling, and even the lawyer said, the police officer said so too, that the woman's brother is there. The woman has somebody going with her. She never mentioned any of this.
To us.
She never mentioned it when she was online with us.
Yes, until the policeman called and said it.
So she has been hiding a lot of information. Yes, the policeman said it. A lot of information was given. But as women, we are sentimental. We do things because we feel is the right thing. All I can say is lesson learned. Move on.
Yeah, lesson learned.
Stop being, don't be, don't stop being who you are. You are who you are. These are petty foxes. You shouldn't let them change you.
How are we sure that man is not even a boyfriend?
Possibly.
Yeah. How are we sure the man is not a boyfriend?
Possibly. In fact, I'm of the opinion that she has influenced to say no to your help so that the case can be killed.
She did what? Can you come again?
I'm of the opinion that she has been influenced to refuse your help so that the people, the culprits can go free.
She's not refusing the help. She's just like being rude and being like, I can return the money. So I'm like, you want to return the money?
Yeah, but that's what she That's another avenue to refuse your help.
You that you said you have just 8,000?
That's another avenue to refuse your help.
Oh, okay.
Yeah, she doesn't have to say, no, I don't want the money, no. The most important thing is the help doesn't come and we get what we want.
Okay. That's fine. That's fine. That's okay.
Just stop. Don't, I mean, these are, for me, these are foxes along the way. Ignore them.
Oh.
Keep being you. Be happy.
Thank you so much. There is this guy. Are you done?
Thank you. Yeah, bye-bye.
You're welcome. Thank you so much. There is this guy. The guy lives in Calabar. He's crippled. Honestly, I would have preferred that money goes to that guy instead. I don't know him. He just called me one of the days and said, please, auntie, I've not eaten. I don't have money. I am crippled. I'm trying my best, but there's nothing. I can't get a job. So I called him on video call and he picked. Instantly, I couldn't see anything again. I just sent, I think, 20,000. I said, go and buy something. At least buy something and put in the house to eat. And I said, give me time. What do you want to do? He told me. I didn't bring it out because it's something I think I can do on my own. I said, what do you want to do? He told me. I said, okay, so time I will give you the money so you can start it. There's another lady who was saying that she's feeling, like buying herself and all that. And she, look, ó dùn mí o, because there are people who genuinely need this help. Ó dùn tí bá ní kò dùn mí, irọ́ ni mo pa. Who genuinely need this help tó jẹ́ wípé they don't even need up to that. Ìwọ wá sọ pé àfi tó bá lọ gba ilé ńlá because you have plenty load. You that you told us you are sleeping in the passage. In the passage. You saw how she was looking the day we brought her. You can see it all over her that she's Now she said she doesn't care about the justice. Government should go and handle that. Government should go and handle it because you have seen money at the detriment of your son. Memphis, at the detriment of the life of your son. Anyway, what are we saying? She's not the first. Àwọn aṣíwájú kan ti lọ. When pikin die finish, na we see them. Èmi ni ìyá Mohbad. Ká tó wí ká tó fọ̀, bàbá gan tí ń fọmọ kọrin kiri. Ǹjẹ́ mo ṣe wọ́wọ́ mi kúrò ní case àwọn yẹn pé, ah, these ones, they are not looking for any justice. Àwọn eléyìí fẹ́ máa cash out ni. Àìmọ̀dé rọra ń wòran. Èmi náà ya the spectator on social media. It's all okay. It's very much okay. Honestly, for now, I'm not, nobody should inbox me o. Nobody should inbox me, "Aunty, please help." For now, mi ti ẹ̀ lè dá anybody lóhùn mọ́. Òun lẹ gbọ́ yẹn, ẹ rọra fi mí sílẹ̀. For now. I woke up this morning, saw many messages that was thinking, okay, we could, of course, we have done some tó jẹ́ wípé kò bu wá lọ́wọ́. So, and for that, we can't say we will not, but for now, ẹ ṣáà rọra fi mí sílẹ̀. This morning, I still got Mr. Sharafa's children's voice notes saying thank you for everybody. Unfortunately, I didn't remember to transfer. Mr. Sharafa's son children sent me a message. I told you the man passed away 2 weeks ago or so. So the boy said, "Mommy, ẹ má bínú, the coordinating and everything, I have not gotten across to you. Please help me to say thank you to everybody. We really appreciate it." The boy was even telling me that even at the last minute that the man was giving up, he was still signaling like he wanted to talk. And the boy said, "I know you are one of the people he wants to talk to, to say thank you as he's taking his last breath, as he was taking his last breath." He said he was trying, but he couldn't talk again towards the last days. For the fact that we gave that man palliative till when he gave up is enough. Tosin today, Tosin, those are complicated cases that we don't know when it started. Remember Tosin? What happened to Tosin? We tried in the process when we were about starting to even save the child, the baby left. Till today, this morning, I got Tosin's voice notes. Irú owó yẹn, till now, Tosin wants to rent house. Mi ò dá lóhùn ni pé Tosin lọ ṣiṣẹ́ kó lọ wówó tó máa fi gbalé. We have helped you. I will put her picture out there. Don't worry, ẹ jẹ́ kí n ṣe tán. I told Tosin, we have helped you. You came for hospital issue and we have handled it. For now, don't stress me. Ìwọ náà lọ ṣiṣẹ́. Olóoníṣẹ́ tó ń ṣe àbí? Lọ ṣiṣẹ́ kó fi gbalé. That was what I told her. Because she said she wants to leave the husband. Okay, that's fine. Is either kó kọ́kọ́ move lọ sílé, because I feel we should not be indulging them. So I didn't bother. Àti dá owó kan fún ẹ close to 2 million àbí one point something, I can't remember. I know it was over 1.5 or 1.8 or something, I can't remember now, that she got to pay her hospital bill and everything and do her surgery. We did that. Kò bú wá lọ́wọ́. There are so many little little things tólúwẹ̀ ti ṣe underground ń bí. Is it the let's go and feed, let's feed the mouth? We have done feed the operation feed the mouth. We did it for 3 months consecutively on this page. Kò bú wá lọ́wọ́. We were not there. People, they were organizing it. They saw, they did live video. I mean, they recorded everything. We were seeing them distributing for all those old women. Kó wá jẹ́ àwọn arúgbó la fún lówó yìí, kò bá better. Kó jẹ́ arúgbó la lọ fún ní that, like we were doing before, ká fi ra oúnjẹ and distribute to them. It's better than this nonsense. But we did it out of our emotions as parents, as mothers, as fathers on this page. She just messed up things for herself. If a single person can send 250,000, one person, one person, not two people, not three people, one person, that is over, how much is that? About hundred and something dollars lèèyàn kan send. Owó iṣẹ́ òòjọ́ ẹlòmíì nìyẹn. Owó iṣẹ́ ọjọ́ kan lèèyàn kan sacrifice fún somebody that has become an ingrate.
I will send the money back. Ẹ jẹ́ kó dọ̀la. By tomorrow I will go to the bank and I will transfer the money. Really? Really? It is not as if péyàn bú o àbéyàn ṣe o, other than I said, look o, that 650 or 660 lẹ́sọ̀ pé wà lọ́wọ́ yín, use 360 and use 360 or whatever, go and use that one to rent apartment, because if that is the only thing they can give you, you will look for apartment that is that money can carry. There are some people that don't have that much, 200, wọ́n wá apartment lọ síbi tí ó cheaper. You said no because you have plenty load. That is the one you wanted, and they were asking you for one and a half, which is going to be almost 720,000. Ta ni kókó yẹn lẹ̀? And you still, after that, you say you want to stay sell market, ayé máa wówó yẹn fún ẹ. Meanwhile, the seven something can do all that. You that you told us you were sleeping in hallway, níta gbangba, ní passage ilé with your son, you are now the one that is telling us it is this type of apartment or nothing. Kai. Anyway, lesson learned. And like I told you guys, I don't have foundation something no far where I can really give accountability easily. I mean, I don't have that energy. That's another problem. I don't have energy to run after things too much. No, I cannot kill myself because I'm helping. And that's why I say pay into the account. Tó bá dẹ̀ ṣe wù wọ́n kán má lò dáadáa. And that's one thing I give to Mr. Sharafa. Máa yẹn máa try you. For every penny coming in every day, despite the man not feeling too strong, with all that was going on with him then, that man will record a voice note. "Mommy, auntie, ẹ káàsán mà, ṣé àlàáfíà ni? This is the amount, this is the total, this is the amount yesterday, this is the total as at today." That was how that man was giving accounts every blessed day. Ṣebí yàn nìyẹn. The same thing with Tosin. Tosin will call me, "Mommy, this is the amount I see in the account. I can't see very well. My eyes, I told you my eyes is doing me somehow. When they come, they will help me to check. I will let you know how much is in the account." Even when she has to spend out of it, she will tell me, "Mommy, mo mọ̀ pé owó hospital ni, but ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ ra nǹkan báyìí, oúnjẹ kan báyìí wù mí jẹ." I will say, "Take out of it." Ṣé bí èèyàn làwọn yẹn? A single person sent 250,000. There is somebody else, Remi too. I know Remi sent 110, 101,000. Those are people's sweat, and you have to pay them this way. So how are you not going to block road and avenue for others? Especially, hey, so ẹ má bínú o, all of you that contributed, please don't be upset that this is how we are getting it back. Please, it's one of those things. And remember, that is why when you are doing something for somebody, just know you are doing it. Don't expect thank you. You are not doing it to expect thank you. You are not doing it because they are going to pay and come and pay you. They cannot pay you back. You are not even doing it so that God can pay you back. You are doing it to put a smile on somebody's face. And if that person decides not to smile, problem tiwọn nìyẹn. Kò sí wàhálà. So a dúpẹ́ lọ́wọ́ woman yẹn o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Irú èmi sìn today, from today, I cease communication with her. That is me. Because I don't want anything that will spoil my name. My name is precious to me. Already, àwọn èèyàn tó ń wá ṣubú mi pọ̀ lórí social media. Ẹ̀ wá ní Ọlọ́run mu. She's a thief. She's person that is dragging pastor. No wonder she too is the same. Ọlọ́run ò ní jẹ́. And that is why I don't want to collect money in my account for them. They are the one that need help. Let them have their money. The only thing is for us to monitor, for them to do the money, use it the right way. And that was what I was trying to do. When she was telling me she wants to go and rent house of almost, say why tẹ máa rent ilé 600? Owó yẹn yín kọ́ lẹ́ni gbogbo ẹ̀. Wọ́n máa ṣàwọn runnings kan. Ṣe rántí pé máa ṣe business? Mo ṣàlàyé fún yín. Owó ilé 350, go and get an apartment. She said no. Ah, that's what I said. I said she should send the money back. Kó bá wa gbé 300, tó bá tiẹ̀ máa gba 350, kó mú 300 wá. I will send 50,000 to that guy in Akwa Ibom.
I will send 50 to the one that wants to buy machine. We will have 200 left. It will be in the purse. Tá bá need àwọn tó tún need help, we will give to them from there. There are a lot of people who need help. Mélòó lè mo lè ṣe? I can't be bringing everybody outside. Sometimes I don't even answer. This morning there is a woman tó send kíní sí mi, mo ṣe bí pé mi ò rí ni, because already the one on ground ó ti kọ́ yankan yanrin sílẹ̀. So how will I come and say people should come and help people again? How will I come out and be saying that? And I'm not using it for business. Tá a bá sọ pé bóyá èmi náà rí kan bẹ̀ ni màá tọrùn pa síbẹ̀. So abeg o, abeg, kó bá wa gbé 300,000 wa aláwọn tá a máa pín fún. Ẹ má ní kó má fún wa ní 300, ẹ jẹ́ kó fún wa ní 300 yẹn. Bóyá ó ti gbowó ń bì kan lọ́kàn ẹ ṣe balẹ̀ tó ní wípé òun ò sáré justice kankan mọ́. You can imagine saying òun ò care fún justice. She already said she will return it. Ah ah, àwọn èèyàn wá lágbára gan o. No wonder we deserve the government we have, because majority gan burú. Irú woman you will have used her children for different kinds of oríṣiríṣi job. Irú wọn náà, they are the type of people that are breeding children tó jẹ́ pé they will be doing yahoo. Wọ́n á lọ jalè wá, wọ́n á lọ ṣe oríṣiríṣi wá, wọn náà máa gba ẹrù yẹn sílé. Yes, we move jere. Thank you, light up. We move. She will not dim our lights, neither will she stop us if you have to do anything, but we'll just take our time. My instincts, anytime I don't listen to my instincts, something will always happen. I just have this reservation about, but she has been calling me since last month, since early October, abi early September, late September. She has been trying to reach me, tí mo ignore, tí mo ignore, kí n tó wá fún ní audience ní 3 weeks ago àbí 2 weeks ago. Something was just not moving me about her, but I couldn't place my finger at it. It's all okay. Don't be surprised, hundred of people gave her hundred of 1,000. Oh, possible. Oh, possible. But it's all okay. So guys, I'm drained already. So let me recoup my energy and I will see you guys tomorrow. We'll start on our regular show from tomorrow again. We have lots of shows to talk. I'm still talking about Ibe Damina. I was supposed to do a Ibe Damina show yesterday, but I was so many things, family and everything, family time, family conversation and everything kept me away from social media yesterday, and I had to just do some little recordings to post out there. So making a no vex. So I will see you guys tomorrow. We start on our regular live shows and talk on our trend. But I'll do Damina first tomorrow. Damina, that Damina issue. Dry smoke, send that whiskey to me. I need the whiskey badly. I need that whiskey badly. I think I should even go and get a bottle. It's time for it. Can we analyze Ayefele and his babalawo? We have done that already. We don't know what government is saying. They are not even saying peken. We have analyzed Ayefele already and his babalawo. Some people say we should leave him. He has done us good by bringing it outside. But is the man going to still be working freely among us? Yes. So if the man carry another people, he buy them, problem sí yín nìyẹn. Oh, we did Memphis like 3, 2 days ago. As you sing, you want my joy, you want my smiling face. So which song will I sing for you now? Don't worry, that song no dey come like that. Na inspiration. When the Holy Spirit come upon me, when the Spirit of the Lord is upon my soul, I will sing like David sang. I will sing, I will sing. That woman thing something still dey shockalize me. Say person go say make he no care about him pikin justice. E still dey do me one kind. Abeg make we leave me for now. I will sing tomorrow. The show of tomorrow will be sweet, okay? Na Ebe Damina, then they call am Papa Global. Na im topic we go discuss tomorrow. You will shout David. So make I sing Fela song. Oh, the woman is sending me voice notes. Bóyá ó wo show mi.
Ẹ jẹ́ n gbọ́ nǹkan tó fẹ́ sọ. Hold on, let me transfer her voice note. Hold on o, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. I just saw her voice note coming. Facebook ní, "My viewers are waiting, please come back." I'm back. Facebook said my viewers are waiting, I should come back. Now I'm back. She just sent me a voice note. Ẹ jẹ́ n gbọ́ nǹkan tó sọ. Let's listen to what she says. I don't know what she's saying. Maybe she's watching us.
Ẹ kalẹ́ mà o, alẹ́ la wà ń bí báyìí o, ẹ ṣeun. Abẹ́òkúta mà ti send nọ́mbà sí mi tán ní kí n send owó yẹn sí o. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni o. So tó bá dọ̀là, màá lọ sí báǹkì láti lọ ṣe o.
Ew. She said she's transferring the money back to us. Ó ti lóun á send ẹ̀hún náà lẹ́gbọ́n yẹn. Too much money.
Ẹ kalẹ́ mà o, alẹ́ la wà ń bí báyìí o, ẹ ṣeun. Abẹ́òkúta mà ti send nọ́mbà sí mi tán ní kí n send owó yẹn sí o. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni o. So tó bá dọ̀là, màá lọ sí báǹkì láti lọ ṣe o.
Too much money.
Ẹ ṣé o.
Wonderful. Ẹ send ẹ̀, àwọn tó ní ìdí àgbà. Ẹ ti fọmọ yín rọ́pò. You don't want justice. Ah! Yeah, we will give it to somebody. Once she return it, I will call that guy. Gbogbo yín máa rí bọ̀bọ̀ yẹn. She said the guy said he's in Abeokuta. The two legs, the guy with the cripple, you will see him. Immediately I saw the guy, now instantly I say, "Take 220,000, go and buy food stuff." Ó lóun máa send ẹ̀. Ó lóun máa send ẹ̀, jẹ́ ó send ẹ̀. Àwọn èèyàn tí àwọn ọmọ family Mohbad làwọn eléyìí. Too much money.
Ẹ kalẹ́ mà o, alẹ́ la wà ń bí báyìí o, ẹ ṣeun.
Ẹ káalẹ́.
Abẹ́òkúta mà ti send nọ́mbà sí mi tán ní kí n send owó yẹn sí o. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni o. So tó bá dọ̀là, màá lọ sí báǹkì láti lọ ṣe o. Ẹ ṣé o.
Okay. Somebody said, "I told you she's made plenty money from the publicity." Oh, possible. And like the caller said, the caller that spoke extensively last time that called, that person said, we don't know the true picture of what is going on. That she didn't open up to tell us that there was even a lawyer involved from her church. You know, it was the policeman that was telling us all that. That a lawyer from the church was assigned to be following her on the case. She didn't tell us all that. Mo máa pe lọ́ọ̀yà náà sí, máa send kìíní sí wọn pé nǹkan latest update lélẹ̀. I forward the voice note. I will let him know. You see, only God knows. So tọ́mọ bá ti kú nsìn, kọ́ máa fọmọ wọn pa owó kiri títì. Ìyẹn ni consolation títí wọn. The police that wants to japa, don't mind that police, he still call me. Níbo lẹ sọ pé ẹ wà ná? Ohun yìí ṣe kinní kan ò ṣẹ́yìn lẹ wà lórí DP yìí náà àtẹ́là ṣe kí ló kàn yín pẹ̀lú DP mi? Ó dàbọ̀, máa pè yín padà. The policeman he said, "Ah, America, bí mo lẹ sọ pé ẹ wà ó ga ò, báwo làwọn náà àwa náà ṣe lè wá bá yín? How can we come and meet you?" I will pull her video down. I will once I'm done. I will pull it down. I will look for the video. I think that was last week. I will see the video. I will pull it down. Police, my boyfriend ike. Èmi ò lè fọlọ́pàá. Hold on o. Hello.
Aunty mi,
Eh?
You still dey show?
I still dey show. The woman just send me voice note now now say tomorrow him go transfer the money to us.
Please, please. Temitope Olè Ajíbolè.
No, just leave her alone.
Olè Ajíbolè ní they are all the same. They are all the same.
Ó lágbára.
That one na Nigeria wayo.
Okay, I should just hide it. Thank you. I will hide it. That's what I will do.
Nigeria wayo. Yes.
Naija wayo.
Send back the money. Yes.
If you are truly the daughter of your father.
She has collected from many places.
Yes, ó ti gba owó káàkiri. Ó ti gba owó káàkiri. Àti bá publicize ẹ̀. So tó wá gba owó káàkiri báyìí. Nǹkan tó fi wá ṣe nìyẹn, ó fi wá cruise ni.
Mo máa send message sí pé tó bá lè bá mi send gbogbo owó yẹn.
Ẹ kó send ẹ̀.
Àǹtí Bọ́lá ní Ayélálá, Ayélálá dey ground if she doesn't send our money.
Publication tẹ sọ̀rọ̀ nípa ìdẹ́ni kọ́ bá yín get níbi Punch kìíní yẹn, ẹ get ẹ̀.
No, mo tẹ a máa get yẹn, a máa get wọn àti ẹ̀ ti send ẹ̀ sí mi.
Ẹ get ẹ̀ kẹ́dẹ̀ gbogbo fídíò.
I won't delete, I will hide it. There is a way I can hide it. The other one on face on ṣé mo ṣe lórí Facebook, I will archive the one on Facebook.
Hide it,
I will archive the one on YouTube, so it won't be public.
Ẹ archive gbogbo so that Archive gbogbo so that nobody can have access to that anymore.
Máa archive wọn ni. Yes.
Ẹni ìgbà tọkọ yìí náà bá dẹ̀ ti balẹ̀ tẹ̀ yìí nífẹ̀ẹ́ ṣe ṣóòdì pa ẹ̀.
No, kò sí nǹkan, I'm done with it. Kò sí nǹkan tí mo tún fẹ́ ṣe mọ́. There is nothing to say anymore.
Ẹ̀kọ́ ti gbé jáde wípé disclaimer, disclaimer o, wọ́n gbà wá ní o. Wà á ti kẹ́kọ̀ọ́ báyìí o.
Okay, that was the day my Facebook start working. Okay, thank you for reminding me. Okay, good. So because mi ti ẹ̀ rántí, thank you.
So that no unscrupulous element will now come back again to now want to dupe us.
Somebody said I didn't do it on Facebook. Somebody said it was the day. I will check.
People just try to they try to play on our intelligence.
I'll check.
That's what they try to do. That's what they try to do. People in general. That's what
Okay, I will put updates instead. Updates will really help. I will put updates. I will write an update.
most people in general, that's what they will do. They will find a way to
Exploit.
To find a way we can be compassionate. When they bring their story, they have a way of bringing their story to make it compassionate. And before you know it, you start money,
One day, and I actually sent somebody to go and check on the place. They went to check.
your hand To bring out money.
They sent me all the pictures, all the video. I saw everything. It wasn't as if I just acted on impulse. But something within me is just like holding back.
Yeah, I know, I know.
She has wanted me to do all these things since about around late September.
Yeah. We helped her publicize it. That's why. We helped her. So she has collected money from everywhere.
The TikTok is gone. TikTok is gone. TikTok doesn't save the live show.
Yes. TikTok, unless you record, Unless whatever you record and you paste it back on TikTok, that's the only way you can have access to whatever you have played on TikTok.
So it's just YouTube and Facebook. Good afternoon, oh. I will hide them now. I'll go to YouTube and archive all these things.
So let's do justice on that.
And I'll do disclaimer, yeah.
Hide all what we need to hide and put a disclaimer on it. Yes. That's it.
Thank you very much.
Temitope Olugbade, forget it, oh. Forget it. Don't even call back, oh. The only thing, the only call, the only text or message that we want from you is that you have returned the money. That's it.
She said she will. She just sent a voice note now that she will return it tomorrow morning. And you know what?
Ìyẹn náà là ń dóde. Ó send owó yẹn. Tó bá wù ú o, tó bá wù ẹ́, Tèmítọ́pẹ́, bá wù ẹ́, má gba justice lórí ọmọ ẹ.
Ó ti lóun ò fẹ́ justice. She said it already that she's not interested in the justice. That she has left it for the government. If they like, they should do whatever they want.
You've left it for the government that won't do jack. They won't do jack.
Ó fi save wa ni because she has saved me a lot of stress, because I will be the one to be calling. Go and check oh. So I won't do all that. Ó fi fún mi ní kíní ni.
Exactly. And then your son Adeolu, a máa yọjú, a máa yọjú báyìí ní lójú oorun pé màámi, ẹ fẹ́ justice
She was watching the show. Come and watch.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa lọ ní ẹ fẹ́ justice Ẹ ti gbowó àbí?
I want to believe she's like, it's possible she's watching me.
Ẹ ti gbowó àbí? Ẹ fẹ́ justice
Or somebody that knows her watching all sọ fún.
Ẹ fẹ́ justice mọ́ àbí? Adéolú ló máa pa wá treat ẹ fuck up ẹ, ìwọ Tèmítọ́pẹ́.
And that's why I think anybody that will come to me now nípa ọ̀rọ̀ page, voice note mama fi bá yín sọ̀rọ̀. If you can't drop voice note, don't call me. Ká ní mi ò náwọn voice note yín sìn. Voice note ni because mo rántí pé mo sọ fún pé gbogbo owó tán bá dá fún yín, ẹ má mi ní fẹ́ kẹ́ náà kùnà o. Ẹ máa gba ilé ń bẹ̀, ẹ máa gba ṣọ́ọ̀pù ń bẹ̀, I mean, ẹ máa tajà ń bẹ̀. A dẹ̀ máa nídìí lára ẹ̀ fún lọ́ọ̀yà tó máa lọ, tó máa bọ̀, tó máa tẹ̀lé yín.
Ọmọ máa dáwó kan lẹ̀ fún ẹ, bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀ náà. You know?
Living testimony.
Anytime from 11 a.m.
Dá ọmọ ẹ lójú ayé, O tún dá ọmọ ẹ lójú ikú ẹ̀. Ẹ́ ó dẹ̀ pé ra ẹ ní abiyamọ. Abiyagba ní òun ṣàbíamọ rárá rárá rárá. Torí chicken change tí wọ́n kó fún ẹ tó gbà káàkiri. Ó wá da case ilé olóòṣè case mọ́, òṣèjọ́ mọ́.
Olóhùn ò ṣe case mọ́.
Ó ti da bẹ́ẹ̀. Ìwọ àti
Oh yes, that is if the boy, they will release the guy. Ó tán nìyẹn. Oh.
Bẹ́ẹ̀ni, ọmọ àti
Nígbà tó sọ pé òun wà interested. Okay, when she says she's not interested, who are they going to call to be a witness against the guy? Kò sí case nìyẹn.
But my sister, if in a same country, in a country that works, even if she says she doesn't want to prosecute anymore, she doesn't want to fight the case anymore,
Government will make her to.
It will be the case of the state versus so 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 and so.
And she will be a witness.
That guy is that killed his son. It will be the state versus so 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 and so. It will become a, what do you call it? The case will now go to Supreme Court. They will now fight it. They will now fight it. But of course, Nigeria is as useless as a used tissue paper.
No case, oh yes, oh no case.
There's no law, where there is no rule of law, where there's no regard for human life, so anything goes in Nigeria. No problem.
Central time.
It is well, my sister.
Central time. That is it. You have said it all. No case.
Yes, so
Thank you.
No case. Yes, ma'am. Have a good one, ma'am.
You too. Since she said she's not interested, that means no case. She's supposed to be a witness, even if it's a state against the guy. Who are the witness they will call? She that will narrate everything and shed light. She said she's not interested. That means no case. That means maybe some people have spoken to her, or probably the guy was her boyfriend. She's thinking of all time pé a ò bá dẹ̀ má ṣe irú eléyìí fún mi. Some women, they yóò fẹ́ reach that way. Maybe she has, you had everything on the voice notes. So I think this is one of the reasons why it is good when people come to you. Voice note. Ẹni tó bá fẹ́ pè mí, tẹ́ ẹ bá ti lè fi voice note sọ̀rọ̀, ẹ má pè mí. Òun lẹ̀ ń gbọ́ yẹn. Don't call me. Ẹ má bà mí lórúkọ jẹ́, ẹ má fún mi lórúkọ tí ò ṣe tèmi. Because only God knows if I didn't have all this, where I was saying do this, do this, owó tó máa fún yín, ọ̀kan báyìí, nǹkan báyìí lẹ máa fi ṣe. The next thing, ó ló fẹ́ lọ gbalé almost 800,000. For what? You that you said you had only 8,000 in your account. Suddenly, you that you had just 8,000. I was even feeling for her. 8,000. That's not even enough to feed you or your son for one week. How you manage it, sir? Bá ṣe manage náà nìyẹn, kò sí nǹkan kan. And suddenly, you are ready to return the money they gave you. Easily, just like that. E shockalize me. E shock me. No be small shock, e shock me. Not only that, so that means you are ready to continue to sleep in that passage. No, something is not adding up. It's either some people have paid her to keep quiet. Bóyá wọ́n ti gbọ́ pé ó ti wá sí social media, wọn ò fẹ́ ṣe láláriwo, wọ́n ti fún lówó tó ju tiwa lọ. Return their money, we will settle you. Whatever it is, òun ló lọ́mọ ẹ̀. Na she get her pikin. Ẹ̀ ń gbà tá lára lára ò rohun kí wá ní tiwa, ta ló kó àìsùn, ó kó àìwo. Ẹ̀ níbi tọ́rọ̀ dé yìí, Ebenezer. Ebenezer, ta ló fún mi cap? Hey, thank you. Na here I don reach last bus stop. Make we do the grace, make we dey go. Tomorrow, make una catch up with me. Our usual time, most likely anytime from 11 a.m. American time, we start our regular discussion and we talk on Abel Damina. So the way the thing don go, make I comot my hand. I no get the kind energy for people, the way the people wey do justice for Mohbad get. Na no know me say me, I no get energy to drag something on social media. Thank you. Ah, wọ́n ní kó má sọ thank you. They say make person no say ìyẹn ká tún má sọ yẹn náà. I see you. So make I waka my waka go. Pastor no wan go heaven again o. The grace comot your eye for church money. Na pastor get am. Me, I no get energy like the people wey dey do justice for Mohbad. Justice for Mohbad, justice against Mohbad, justice for Ìyàwó Mohbad, justice for Baba Mohbad. I no get the energy. You see me say e no take me time before I rọra withdraw. I just do reverse. Me sef don become spectator. I go see this video, I go see that one, I go see that one. Na to just dey look, make I dey waka. You are the one, dry smoke. Thank you. Wọ́n ní ká má sọ pé wọ́n ṣe àmútú sọ thank you. Wàhálà dé.
Anyway, guys, I will see you guys tomorrow. And thank you for your understanding. I need to let you know what was going on. I need to let you know because the money belongs to you. It doesn't belong to me. So it is your right to know what has happened, updates. I can't just keep quiet and say everything is okay. And I've learned my lesson from somebody that we helped like 3.5 years ago that messed up, where she went to other platform again to go and ask for money, and people were asking me question, and I come begin ṣàlàyé. Na that one I no want. That is why I quickly say, see o, wetin dey ṣẹlẹ̀ o, owó tí ò tówó ò ní bà wá lórúkọ jẹ́ bójú bẹ́ẹ̀ lọ gan. Ah, I for snap this thing o. Tó bá jù bẹ́ẹ̀ lọ gan, Àdùnní mo nítẹ̀ẹ́lọ́rùn délé oge tó ge jẹ. Thank you, every one of you. You are really appreciated. Ima again, right? I wonder how somebody will not say it. And they say this TikTok no like her. So I don't know how person will not say it. Anyway, guys, thank you, every one of you on YouTube. I will see you guys tomorrow. Somebody say, what is her name? The name of the son is Adeolu Olugbade. So you can get it on Google. That is the name. So you can find the story of the woman and the son. I posted it, but I was told to pull it down when I did. So I will have brought it out again. So, but whatever it is, I think you can get it on Google. BBC carry am, Punch, every newspaper carry the story there. So we thought she actually wanted justice. Now we know say no be justice she wants. She was looking for money. And whether she don't see money, I'm not saying that is the case. Whether she don't see money wey pass our money, now she make am easy for her to say, "I will return your money." You know, when you don't become rich, you can tell anybody, "F you with your money, wetin you get," is a typical attitude of an average Nigeria. So we are not surprised. Adeolu Olugbade, that is the name of the boy that they buy. So if you want to check, you can check it. Thank you guys. Love you. Bye.